Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tú. Ẹ bẹ́ẹ̀ bá ti tú radiator jáde, ẹ wò bí kúlí.
Kúlí Nínú radiator àtòrí.
Ẹ̀wọ̀ ẹgbẹ́.
Sá.
Ah, wọ́n kí ni gbogbo orí burúkú náà ṣe náà? Kí ni ariwo wèrè náà pa?
Ẹ bẹ́ẹ̀ mọ̀ fún àwọn èrè lẹ́kọ̀ọ́ tì.
Ìwọ gan kọ́, ìwọ gan wèrè.
Bẹ́ẹ̀ni náà ti ya wèrè.
Ẹ ṣé lè gbọ́ ìyá káàdì fún ọ?
Wèrè ní wo wèrè.
Ìyá ń jí ọ.
Òní oníwọ̀ kọ̀ sí olórí ibú.
Èwo ni òde máa ní sùúrù?
Ọgbọ́n bí ló yìí sí.
Àtòrí.
Ẹ sá.
Tó ìwọ wèrè, ó bóòtù tó ń pa kò gbọ́dọ̀ yọ ó.
Bàbá òtùkulẹ̀ ti yọ̀, àjà ni náà ti ń. Ìrírí rẹ̀ kíní rẹ̀ trend tí ó ti worn out.
Ọyọ ayé ẹ lọyọ mọ wọn wèrè játijàti. Kí ni ń dọ̀la? Ọ̀rẹ́ rẹ̀ bó ṣe wọ́ ló sì.
Bó ṣe bẹ́ẹ̀ wọ wí. A ní radiator lẹ́ẹ̀kọ̀ọ̀kan tú.
Tó o tún bá kọ̀ jẹ́ kí lóòlù bọ́dí ọkọ̀.
Nítorí ẹjẹ́ ni mo tó wọ́ wèrè.